Ọ̀gá àgbà ọlọ́pàá Nàìjíríà, Ọ̀gbẹ́ni Baba Usman Alkali, ó mà ti ṣàlàyé ìdí tí àwọn agbófinró, pàápàá àwọn ọlọ́pàá, tá fi máa ń sanwó ìtúsílẹ̀ táwọn olóyìnbó ń pè ní ransom fún àwọn ajínigbé tó ń jí èèyàn gbé o. Bí ẹ kò bá gbàgbé, láti bí ọdún 2-3 sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ ìjínigbé ti wá gba ọkùnrin Nàìjíríà àti káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ibi tí wọ́n ń pè ní Nàìjíríà tó fi mọ́ ilẹ̀ Yorùbá tí ò tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tó sì jẹ́ pé bí wọ́n bá jí àwọn èèyàn gbé, owó ńlá ni wọ́n ń gbà lọ́wọ́ wọn, kódà tí wọ́n á gbowó lọ́wọ́ àwọn ẹlòmíì tí wọ́n á tún pa wọ́n nípakúpa o. Ṣùgbọ́n ó máa ń jẹ́ kàyéfì pé àwọn ọlọ́pàá àtàwọn agbófinró míì ló máa ń san owó ìtúsílẹ̀ fáwọn ajínigbé tí wọn ò sì ní rí wọn mú, kódà tí wọ́n tún bá àwọn ajínigbé dúnàdúrà tí wọ́n jọ ń sọ̀rọ̀, tó sì máa ń yà àwọn èèyàn lẹ́nu pé kí ló dé tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi lè rí wọn mú. Lọ́sẹ̀ tó kọjá ìní ọ̀gá àgbà ọlọ́pàá Nàìjíríà ló túṣu dé di ìsàlẹ̀ kòkó ohun tó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí lásìkò tó ń sọ̀rọ̀ ní iléeṣẹ́ ààrẹ, ìyún Aso Rock l'Àbújá, lásìkò tí iléeṣẹ́ ààrẹ ṣètò ìfọ̀rọ̀wérọ̀, ìyún ministerial briefing tí wọ́n máa ń ṣe láti bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ìní bàbá Usman Alkali ló máa tú àṣírí yìí o. Bàbá Usman Alkali ní kì í ṣe pé àwọn kò lè fi agídí lọ gba àwọn táwọn ajínigbé jí pamọ́ sílẹ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n tó ní kí láǹfààní àwọn táwọn fẹ́ lọ gbà sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lásìkò táwọn ń dá iná yà àwọn ajínigbé táwọn jọ dojú ìbọn kọra wọn, wọ́n pa àwọn tí wọ́n jí gbé. Wọ́n ní nítorí kí wọ́n má bàa pa àwọn tí wọ́n jí gbé, kí ẹ̀mí wọn má bàa ṣòfò, èyí ó jẹ́ káwọn máa san owó ìtúsílẹ̀, táwọn á sì gba àwọn tí wọ́n jí mú láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n tó ní táwọn ò bá ṣe bẹ́ẹ̀, táwọn lọ fi agídí àti ìbọn kọjú àwọn ajínigbé náà, ó ní wọn yóò pa àwọn táwọn fẹ́ gbà sílẹ̀. Ó sì béèrè pé èrè kí wá ni yóò jẹ́ tí àwọn táwọn bá fẹ́ gbà lẹ̀ tó máa ti jẹ́ ìpè Ọlọ́run. Ọ̀gbẹ́ni bàbá Usman Alkali wá ní ìdí ẹ̀ gan rèé táwọn fi máa ń sanwó fún àwọn ajínigbé, ṣùgbọ́n o tó ní ọ̀pọ̀ ọ̀gbà ìní àwọn ò kì í sanwó kankan, jẹ́ pé agídí làwọn máa fi ń tú àwọn tí wọ́n jí gbé sílẹ̀, tó sì ní ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ní kì í mọ gbogbo eléyìí.